Abẹ́ bá ò rákọ̀ṣù àfiwúrà gúnyán, bá ò rẹ́lẹ́rẹ́ àmọ́ ṣàná lọ. Tó bá kan ní àkúnlẹ̀ wíjọ́, bí yóò dẹ̀ kan ní àmọ́ ṣàná lọ. Àbájá ó kẹ́kẹ́ ìgbóhùn náà ó ṣe é gbé náà, ó ṣe é gbé. Ìjìnlẹ̀ Ayékòótọ́, dúpẹ́ pé a pè yẹn wá ṣe gan ni. Ẹ jẹ́ ká mọ̀.
Orúkọ mi ni Chief Mrs. Olúfúnmiláyọ̀ Mọ́rẹ́níkejì Fájì. Ọmọ bíbí ilẹ̀ Ilé Ifẹ̀ ni mí.
Ilé Ifẹ̀ tí ojúmọ́ ti mọ́.
Bẹ́ẹ̀ni.
That's right.
Mo lọ fẹ́kọ ní ilẹ̀ Ọ̀wọ̀.
Ẹ láti gbédè Ọ̀wọ̀ yẹn o.
Mi ò gbọ́.
Okay, but
Mo lọ fẹ́ ọkọ nílé Ọ̀wọ̀. Èmi ni ìyá ìwé ìjọ the African Church, ìjọ Ìfàkọ̀ ní ìlú Ìfàkọ̀. Mo jẹ́ ọmọ ọdún 70 years.
Bẹ́ẹ̀ tẹ̀ tí fẹ́ sọ fún wa.
Yes, sir.
Ẹni bá ti wojú yín náà, dábàá yọwọ́ tí pé ó lè ṣeé ṣe kó jẹ́ pé bọ́lá ń ṣe kẹwàá, ó jẹ́ ká look young jọjọ́ orí wa lọ.
Yes, sir.
Ẹ ṣé. Èmi ni Chief Elijah Olúfẹ́mi Ṣófẹ́lá, tí wọ́n tún mọ̀ mí sí Ayékòótọ́. Ìbà akọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà apánípápá, àdáṣọ máa pálárò, ìbà ọkùnrin, ìbà ènìyàn, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbà, ìbà Ọlọ́run tó ju gbogbo wa lọ. Èmi ni Lájọ̀lá Kéró, Ògbóyè gboko, Lájọ̀lá ń jà nílé, Ògbóyè ń jà lóko. Èmi ọmọ afilépogun, ọmọ kẹ̀kẹ́ bọ̀tẹ̀jà. Èmi ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ má yọ̀, ọmọ ń ṣe ni kò lè pa ní. Ọmọ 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 màkún, ọmọ ajàmẹ̀nẹ̀ láwọ̀. Lájọ̀lá yìí kóun bá ṣòwò, kóun bá jèrè, kóun bá lówó lọ́wọ́ òun, àmọ́ kóun lájọba nírẹ́mọ̀. Ẹ ṣé. Ètò wa ó pín sí ọ̀nà mẹ́ta, ègé mẹ́ta, àwọn olóyìnbó máa ń pè ní segments, but ègé mẹ́ta. Kò sí èdè tẹ́ ò lè sọ ń bí tó bá ti jẹ́ èdè tí wọ́n máa gbọ́ nílé. Kásàsọ̀ kò yé wa. Tí a bá dẹ̀ wo nǹkan tó dàbẹ́ ni pé kò yé wa, a ní oore ọ̀fẹ́ láti béèrè. Nísìnyí, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú òwe. Òwe ní ègé àkọ́kọ́. Àṣà wa, àṣà wa kẹ́ lè máa múra sílẹ̀. Ẹ bá rántí àwọn àṣà àwọn ìyá wa àjẹ́ bàbá wa kọ̀ọ̀kan. Ìkejì, ẹni ìjìnlẹ̀ gangan fúnra rẹ̀ la ṣe ń jẹ́ ìjìnlẹ̀ Ayékòótọ́. Ẹ pa òwe fún wa.
Bá ò rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là rí.
Tá a bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ṣẹ́ rẹ̀.
Dábàá rẹ́ni gbẹ́kẹ̀lé,
Ìyẹn tẹ̀ tún ti ṣàlàyé ara ẹ̀. Tí a ò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àjáramọ́ṣẹ́ ẹ̀ ni. Ọ̀yá.
Ìtumọ̀ òwe yẹn.
Ó ti ń túmọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀, nítorí pé béèyàn bá tí ò bá tó bá rẹ́ni sinmi lé, ò gbọ́dọ̀ sùn, ò gbọ́dọ̀ ṣúlẹ̀, gbọ́dọ̀ dúró gírí láti dènà èyí tọ́jú ẹ̀kọ́ di kó èèyàn kọ̀ wà ṣá, kó má rò pé ó yẹ kóun ṣe sọ́tún ṣe sósì kó lè jẹ́ ènìyàn lóde ayé. Òun ni
òwe yẹn bá. Ọ̀yá, ó tún yá ìmí.
Wọ́n ní ìmàdù bá ṣe bí ẹlẹ́dẹ̀, Abàlùjẹ́.
Abàlùjẹ́. Ọ̀yá.
Ẹrú bá jẹba èèyàn ní kankan.
Ṣáàyò.
Ìmàdù ní òun ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa ìbáyìí. Nítorí pé àwọn tí kò ní àmìlàka tó láti débì kan, wọ́n bára wọn níbẹ̀, wọ́n ń ṣìwàhù. Nítorí pé kò ń ṣe pé
Wọ́n ní experience àti ṣe nǹkan wọ̀nyẹn tàbí èrò ọkàn wọn dá láti ṣe é.
So òun ló dàbí pé Àwọn tó ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà bẹ́ẹ̀ sìn, wọ́n ń ṣìwà yẹn wò, wọn ò lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ìmàdò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀, ìbàlùjẹ́. Torí ìmàdò yẹn ni ẹlẹ́dẹ̀ ẹ̀gàn, ó tóbi gan-an. Tó bá ṣe bí ẹlẹ́dẹ̀, bó ṣe tó yẹn, tó bá fi wọ̀lú, àbàlùjẹ́. Fún mi ní ọdún méjì.
Àìgbọ́fá làwọn Ifá kò sí
Ṣàlàyé. Ẹ̀sùn.
Pé bá ṣe pé èèyàn kò ń ṣe pé pé ó ti mọ̀ pé kinní yìí, ṣùgbọ́n nǹkan tó tèmi rí tó jẹ́ pé tí èèyàn ò tó la tó rò pé ó lè ṣe, tó múra ẹ̀ tẹ́lẹ̀, tó wá débẹ̀, ìnira ní láti ìnira ló máa jẹ́ fún torí ìwà tó máa wù ní tó bá ibi tó dé yẹn.
Múra ẹ̀ tẹ́lẹ̀. Wá débẹ̀. Kí n kú fi díẹ̀ kún fún mi. Àìgbọ́fá làwọn òkè, Ifá kan ò sí ń para, a lọ ṣèdánwò. Tó bá ti mọ nǹkan tó fẹ́ ṣe, kò ní wò kejì. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé ẹ ṣé mọ̀ pé wọ́n ní Ifá, àwọn bàbá ló ń dífá, ó lọ kọ́fá. Nígbà tó kọ́fá tí ò mọ̀, ó dà, ó wù báyìí, ó ṣe pé àìgbọ́fá là ń wòkè. Bóyá ó tún kù, bóyá mo fún yín ẹ ṣe méjì sí i. Ó dá ṣé kí n ràn yín lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Ok. Ejò rí ihò kò wọ̀. Ejò ó rí ihò kò wọ̀. Bàbá ńlá ẹ̀gbẹ́ kan rí o. Ẹ mọ ohun tó ń jẹ́ ejò?
Bẹ́ẹ̀.
Ṣé ejò ń gbẹ́ hò?
Kò gbẹ́.
Ó wá rí ihò, bóyá wàhálà ń bọ̀, ṣé kò ní kó wọnú ẹ̀?
Ibẹ̀ ló máa sá pamọ́ sí.
Má gbé ọ̀nà gba inú oko mi, ìjọ kan lèèyàn ń kọ̀. Ìyẹn náà tún túmọ̀ sí wípé n téèyàn ò bá ní gbà tó bá lówó, tálíkà ló ti máa kọ̀. Àgbà tí kò kẹ́hùn sọ̀rọ̀,
Akẹ́sẹ̀.
á kẹ̀tàn sáré. Ìyẹn túmọ̀ sí wípé àwọn ọmọ wa tá a máa ń bá wọ́n tó bá ṣọ́rẹ́ kó gbọ́mọ kó kẹ́hùn pé kíní kankan tó yẹ pé ṣe ló kàn ń ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́. Ọmọ yẹn ò ní bìkítà. Tí wàhálà bá dé, ó máa máa sáré ẹsẹ̀ méjèèjì, máa máa lura wọn ni. Ẹni tó bá tàkìtì wọ ẹbí ẹlẹ́bí, ẹ ti parí ẹ̀ náà. A tún tàkìtì bọ́ síta torí bó ṣe tàkìtì wọ ẹbí ẹlẹ́bí, ó ṣe àṣejù nìyẹn, kò sí ìtókàn, ó máa tàkìtì bọ́ síta ni. That's right. Nítorí ìyẹn túmọ̀ ẹni pé o gbọ́dọ̀ ṣọ́ra láti dá sí nǹkan tí kò kàn ẹ́. Nǹkan tí ò kàn ẹ́, o gbọ́dọ̀ dá láti mọ bó ṣe máa dá sí, kó má di pé ẹjọ́ ta ló pè yín sí. Ìyẹn pé bó ṣe tàkìtì wọlé, ó dàbẹ̀ ni pé o lè ṣe kì í wọlé lẹ́ẹ̀kan, wọ́n á ní kì í ẹ̀kú ẹ̀ẹ̀kan. Ìpàkọ́ nípàkọ́ làwò.
Ẹlẹ́ni náà ti wà.
Ẹ̀ ló ń wò tiwa. Ó tún ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Bíbélì tí Bíbélì sọ wípé kó tó máa ṣe wo ìrún tó wà lójú ọmọ ní kejì ẹ̀, kọ́kọ́ wo tiẹ̀ náà. Torí ìpàkọ́ nípàkọ́ tó wo ẹ̀rọ rí méjì ìdìbò nípa for somebody else, òun wo tiẹ̀ lẹ́yìn. Wọ́n ní a kì í sọ ọmọ nù tí ìgbẹ́ díẹ̀. Ìyẹn jẹ́ àdìtú díẹ̀. A kì í sọ ọmọ nù pẹ̀lú ìgbẹ́ ìdí ẹ̀. Ìtumọ̀ ẹni pé ọmọ, bóyá ọmọ èèyàn lọ lóyún unfailingly nígbà tí èèyàn ò expect. Kò ní dáa kéèyàn kàn ní just go, mi ò tiẹ̀ fẹ́ rí ẹ rárá rárá, máa lọ pátápátá, nǹkan tó kó fẹ́ ṣe náà ló ń lọ ṣe, máa lọ. Bí kò ṣe pé ká fọwọ́ ìbọ́mọ wí, ká fòsì fà mọ́ra, nítorí pé tá bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó lè lead ẹ̀ sí pé wọ́n ṣe máa yà yàkuyà tó máa gbá bomi lọ sí ẹni. Túmọ̀ ẹni pé a kì í sọ ọmọ nù pẹ̀lú ìgbẹ́ ìdí ẹ̀. Òjò ń rọ̀ kò tí ì dà, ẹ parí òwe yẹn. Òjò ló ń rọ̀ yìí, ah, òjò ló ṣì ń rọ̀ yìí, kò tí ì dà. Ẹ mọ̀ ẹni kò tó mi, ẹni kò tó tànà. Òjò ń rọ̀ kò tí ì dà, bóyá ó sì rọ̀ dágo bí 10, 11, tànà kẹ̀dẹ̀ ó dá láago 1 ọ̀sán, ẹ wá ní kò tó tànà, ẹ mọ̀ bóyá òun máa rọ̀ dágo 3. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó dàbẹ́ ní pé kò tí ì sí solution sí, kò mí pé èèyàn ò tí ì lè máa fọ́dà láti máa ṣe lọ. Ṣé kí n dá dúró bẹ́ẹ̀ yẹn? Lórí bá ṣe tó lórí. Jẹ́ kí wọ́n á fi kan kún ká tó kò ní díẹ̀. Ayé ò jẹ́ ń gbádùn, ẹ parí òwe yẹn. Ayé ò tiẹ̀ jẹ́ ń gbádùn.
Kò ṣe bínú lọ, ọ̀run ò ṣe bínú lọ.
Ọ̀run ò ṣe bínú. Ó dàbẹ́ nípa ẹnìkan tó sọ̀rọ̀ kan lánàá, wọ́n ní church wọn náà sọ pé àwọn wo ló fẹ́ lọ sálùjọ náà, gbogbo èrò náwó sókè ńkọ̀kan wọn ló ń bá wàásù ẹ̀ lọ́ngbò yá sọ pé ẹ̀wọ̀n wo ló fẹ́ kú, ṣe ló dín wọn lò tó ti yé yín, Ẹni tó lè kú lè dàlùjọ náà.
Ẹni tí ó lè kú lè lọ.
Now, ayé ò jẹ́ ń gbádùn ìyẹn ni irú tá a máa tì sí yín tó bá yá. Eléyìí àwa tó bá téèyàn tó bá ti kẹ́ èèyàn, ìyẹn ló wo ìbáwí o. Ah, ẹ jẹ́ ká lọ bá Mrs. Lágbájá, àrò àjò nítorí fún wa, ẹ jẹ́ ká lọ bá Mr. Àdóníjì. Àwọn èèyàn tí a zùn pé agbára ká wọn ò ní jẹ́ ó gbádùn wọn. Èmi ò lọ, wọn tún ti gbélé ìwá àmọye envelope kí ló rò pé mo rówó ìlọ́wọ́ ni ó wá sàn ju ayé òràn tí mi lọ. Kọ́ má tẹ ronú ẹ̀, kọ́ má tẹ wọ̀dọ́ ẹ̀. Ẹni tí wọ́n bá wọ̀dọ́ ẹ̀ kò ní lọ́wọ́, kò ní bó jẹ́ bí iṣẹ́ náà ni kò pàtàkì bí kankan. Ìyẹn ni pé ayé ò jẹ́ ń gbádùn, ó sàn ju ayé òràn tí mi lọ. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa. Yáà, ẹ kú iṣẹ́ náà. Ṣé mi ò gbòyìn jù?
Ah, that's right.
Nísìnyí, ó wá kó àṣà wa. Àṣà wo lẹ lè rántí náà, àwọn àṣà àwọn bàbá wa, ìyá wa níjọ́sí lọ́wọ́ tó dàbẹ̀ ní pé bóyá wọ́n ti ń yọ kúrò nísìnyí tàbí wọn ò tẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ lò, tó dẹ̀ dáṣà tó dáa, torí àṣà àwọn bàbá wa dáa púpọ̀? Ìrọ̀ mi ti.
Bí àṣà ìgbéyàwó.
Ìgbéyàwó.
Ayé àtijọ́ ó yàtọ̀ sí tìsín. Àwọn ọmọ ayé ìsìn, wọ́n ti rò pé.
Ṣé mo ń gbọ́n tẹ́ ń wí dáadáa ṣá? Ẹ sọ̀rọ̀ sókè ní inú rẹ̀.
Tí àwọn ọmọ ayé ìsìn, wọ́n wò yìí, wọ́n ti rò pé tó bá mú ìyàwó kan ti lọ fòrùka sí lọ́wọ́, ó ti dìyàwó. Bẹ́ẹ̀ láyé àtijọ́, tí ẹ bá ṣe ìdáná ní iyì ìgbéyàwó, tí ẹbí ará wá, táwọn jọ mọra wọn, tán ríra wọn lórí ìjókòó, kì í ṣe táyé ìsìn tó jẹ́ pé wákàtí kan náà fi ń ṣe mọ̀ mí mọ̀ ọ́. Iye ìgbéyàwó ti sìn ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ bíi ti ìgbà yẹn. Àwọn ìyá wa, tó bá ní o fẹ́ lọ́kọ, wà kọ́kọ́ mú ẹ, tọ́kọ ẹ bá yọjú, wà kọ́kọ́ mú àwọn ẹbí ẹ wá. Tó yẹ pé wọ́n á wá sọ pé ókè o, àwọn gbà, àwọn ti rí yín báyìí ná, ṣùgbọ́n ẹ máa tó padà wá ní láti wá gbèsè.
Ẹ ṣé. Ìyẹn ti mú mi rántí kí n kúkú là mọ́lẹ̀ dáadáa. Ní ayé ìjọ́sí, wọ́n ń pè kankan ní alárinà. Iṣẹ́ alárinà ń gbà ẹni pé ó wà láàárín ọkọ àtìyàwó. Òun ló máa máa wádìí nílé ọkọ, ó máa máa wádìí nílé ìyàwó. Òun ló máa mọ bóyá àrùn kan wà ńbẹ̀ tàbí nǹkan kan wà ńbẹ̀. A máa ṣiṣẹ́ yẹn lọ. Meanwhile, àwọn kan ń jọ̀sí lọ́hùn, ọkọ ìyàwó, to deeper into this culture gangan ni mo ń sọ yìí. Ọkọ ìyàwó amọ̀rẹ́ ẹ̀ kan bí méjì dání, wọ́n á wá sí abúlé ìyàwó, wọ́n á wá bá wọn ṣeré ìjọ bí mẹ́ta. Jẹ́ ló máa ń lọ́ṣọ́ mọ́jù lábúlé, wọ́n á dẹ̀ máa jẹ, wọ́n á máa mú. Àwọn ọ̀rẹ́ ìyàwó, wọ́n á wá máa kí wọn. Àwọn ọ̀rẹ́ ìyàwó á máa kí wọn, á máa ṣeré káàkiri. Wọ́n lè lọ sí ẹ̀rín abúlé, á familiar pẹ̀lú àwọn ọkùnrin abúlé yẹn náà, pé wọ́n ti ń mọ̀ wọ́n dáadáa. Wọ́n dẹ̀ rántí pé ńgbà tí àwọn bàbá wa yẹn, wọ́n bá wo ọkùnrin pé, "Ah, eléyìí ṣe iṣẹ́," àwọn bàbá máa ń dìídì pé ọmọ pé lọ́fẹ̀ẹ́ eléyìí bí òun pa ẹ́, asset nílé máa jẹ́. Tí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá wá tàkókò kan, kò ní mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ẹ̀ ṣe wí, àwáyé wàá mọ̀ra wọn, because láyé ìsìn, obìnrin tá a dẹ̀ fi dó fẹ́, irun ló máa ń wò lọ. Wọ́n kàn ríra wọn lórí Facebook tàbí nǹkan kan, wọn ò mọ̀lé, wọn ò mọ̀nà. Ẹlòmíì àríra wọn tó yí, ah, ilé yìí dàgbà ìgbà tó bá níbi náà.
Kò ní mọ ṣọ́ọ̀ṣì bó ṣe jẹ́. Nígbà yẹn lọ́hùn, wọ́n ń rí wọn dáadáa. Tó bá wá tàkókò gbéyàwó, àwọn àṣà kan tún wà tí wọ́n tún ń ṣe láyé ìsìn. Lọ́dọ̀ bá ti ṣe ìyàwó báyìí àti reception tó bá ṣe ìyàwó lọ́rùn, bóyá ìgbà míì ẹlòmíì ò tẹ̀ ní lọ lé, wọ́n lè lọ wọ́n ní mú un bọ̀tí ìgbà yẹn ọkọ àti ìyàwó tó bá lọ lé, tó bá kù díẹ̀ kan délé, ọkọ á yẹra bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, torí ìyàwó kò yẹ kó bá ọkọ ẹ̀ lé kan ṣe yẹn mọ́. So nígbà tí ìyàwó bá wá wọlé tán, ó tún wá wọlé náà, wọ́n máa gbé ọpọ́n sílẹ̀, wọ́n á ṣan ẹsẹ̀ fún àwọn ìyàwó ilé, á ṣan ẹsẹ̀ fún. Gbogbo nǹkan wọ̀nyí ló ní àǹfààní, significance ẹ̀ tó jẹ́ pé ó pàtàkì púpọ̀. Tó bá wá wọlé tí mi rò pé yẹn ṣe é ṣe nísìnyí, tí ìyàwó bá wọlé, odidi ọjọ́ 5 kò tí ì ṣe nílẹ̀. Wọ́n ní lójú ìyàwó, wọ́n ní ojú ìyàwó àjẹ́ amájẹ́ amáyé wa tó kọ́ àti tó bá wá dijọ́ karùn-ún, bóyá èèyàn lè ṣe irú ẹ̀ láyé ìsìn inú ọgbà àbí tó bá ń gbé, torí nígbà yẹn lọ́hùn, tó bá dijọ́ karùn-ún, ìyàwó àgbálẹ̀ abúlé, ìrántí àtàwọn obìnrin àdúgbò gbogbo wọn gbálẹ̀ káàkiri. Bàyíká tó bá gbálẹ̀ tán, àṣà tó dára gidigidi kò sí ilé tó rántí.
Àṣà wọn tí àwọn bàbá wa ayé àtijọ́ wọ́n ṣe mú ìbọ̀rìṣà ilé wọn lókùnkúndùn, wípé wọ́n ní èrò tí wọ́n ní pé nǹkan tó gbẹ́kẹ̀lé yìí ó dẹ̀ ń tọ́jú wọn wà lẹ́yìn wọn. Ṣùgbọ́n nísìnyí tí ọ̀làjú ti dé, ẹ̀sìn ìjẹ́, tó bá tiẹ̀ dán wò pàápàá, àwọn èèyàn tó máa gbé pè é pé wọ́n tún lè wá ṣọ́ọ̀ṣì ní ìjẹta, mo wà rí ẹni tó ti ń ṣe é fún. But nígbà yẹn àwọn nǹkan da ìlú tùbà ó tù ṣe ju gbogbo ìgbà tá a fi ń kún sí ilé ìjọsìn.
Kí n tó ràn yín lọ́wọ́. Tí o bá fẹ́ evangelize, pastor ní ẹ̀yin ìyàwó pastor, àwa fẹ́ kí àwọn èèyàn kan wá sínú ìjọ wa. Yálà pé Christianity náà la fẹ́ gbé tàbí Muslim. Àwa lọ síbi ọ̀rẹ́ wa tó ń ṣe ìgúnnukó gẹ́gẹ́ bí nǹkan tẹ̀sán nípa àṣà. Ló bá di gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ tó jẹ́ ìwọ gbogbo ìjọ ẹ̀ yàtọ̀. Ọ̀rẹ́ ẹ tó lọ bá ṣọdún, inú ẹ̀ á máa dùn. Ìgbà mi ṣọdún mi. Tó bá di aago 6 àárọ̀, ọ̀rẹ́ wa ti ṣọdún, àdúpẹ́ ẹni wàá ṣọ̀pọ̀ ẹ̀ o. Ìgbà wa náà fẹ́ ṣe ìsọjí ní ìjọba ìbáyìí, á bá wa lọ àbí kò ní bá wa lọ? That's how to evangelize. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ṣe la ta tiẹ̀ nù, kò ní wá o. Ìyẹn ní ìkejì ni pé àwọn àṣà wa yẹn, a máa ń fi tọlọ́run kún náà, kì í ṣe bá máa sọ pé ẹ̀yin Ọbàtálá bàbá mi èmi kankan mo rántí ẹ̀ kankan ó tán. Gbogbo ohun tá a ṣe ìfọlọ́run ó gbà á ládùúrà. Mo gbọ́ nígbà tí mo wà níbi kan tí mo lọ kàwé, ẹni tó kọ́ wa nípa ẹ̀kọ́ Bíbélì, advanced one náà kọ́ wa bẹ̀. Ó sọ wípé láwọn àṣà wa ìjọsìn pé tí ẹlòmíì bá wà tí bàbá ẹ̀ ti lọ, tó dàbẹ̀ ní pé nǹkan fẹ́ sí gẹ́rẹ́, kò lọ déédéé, ó wá tí mo rántí pé bàbá òun like ẹmu tàbí ògùrọ̀, á wá mú ẹmu tàbí ògùrọ̀, á gbé lọ sórí orí ẹ̀. Bàbá mi má sùn lọ́rùn, gbogbo nǹkan lè ṣe ń báyìí kọ̀ọ̀kan. Believe yẹn ó dẹ̀ máa ń ṣiṣẹ́, torí pé a believe pé ìgbà tẹ̀sìn dé làwọn pẹ̀lú ìwé tó bá dá ilé ẹ̀kọ́, ó ti kú, ó ti lọ. Níjọ́sí kẹ̀lẹ́ à ń gbọ́ bàbá Túndé, à ń gbọ́ ìyá, à ń gbọ́ ìyá Ìyábọ̀ láṣà.
Pé tó bá lọ sí olórí bàbá ẹ̀ pé mo sọ̀rọ̀ báyìí, wọ́n ní òun lọ bókù sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni àwọn olóò. Nígbà kíkọ́ ilé rántí nípa ìlà àwọn làwọn lè rántí bóyá one or two.
Mo rántí ní ìdílé bàbá tèmi, wọ́n kọ pélé mẹ́ta báyìí.
Ó dé ní.
Ní ilé ìyá tó ìyá mi, Olú Akéwì. Wọn ìyá wọn kọ ìlà báyìí tó tún ní Lábẹ́.
lábẹ́.
Tó jẹ́ pé ó tiẹ̀ lè mọ̀ ìgbà tipá ni èèyàn máa fi.
Ẹ jẹ́ kí n kúkú ṣàlàyé méjèèjì. Tẹ́lẹ̀ tẹ́ wí yẹn gangan, àkọ́kọ́ yẹn, mẹ́ta náà ni mẹ́ta. Ìlà yẹn wá póríṣiríṣi. Ìlà mẹ́ta ni Ẹ̀gbá ń kọ, à ń pè ní pélé. Ìlà mẹ́ta ni Ìjẹ̀bú ń kọ, à ń pè ní pélé. Tìjẹ̀bú à ń fẹ̀ ju ti Ẹ̀gbá lọ. Ti Ìbàdàn ó gùn ju ti àwọn ti bí ẹ náà lọ. Tìjẹ̀bú ó ẹ̀ mo ti sọ tìjẹ̀bú. Ti Ìjẹ̀ṣà ó fẹ̀, ó ga. So gbogbo ẹ̀ pélé ni. Èyí tó bá wá ní kẹ́sẹ́ kẹ́sẹ́ láti ṣàkóso pé ẹ ń bú mi nì torí kó náà ló wà lójú mi. Pélé Ẹ̀gbá náà ni. Different àdúgbò oríṣiríṣi ló wà ní Abẹ́òkúta, ṣùgbọ́n pélé ni. Irú àwa nísìnyí, Kèrèkú mẹ́rin àti ọmọ àṣà wọn pélé ni Kèrèkú láwa, pélé náà ni ó ní. Ìyẹn kí wá ní àǹfààní ìlà yẹn o tẹ́ bá lè mọ̀ tó kí wọ́n yọ níjọ́sí lọ́hùn tógun máa ń wà, tógun máa kó ìwọ̀n tó máa gbé kí gbogbo ẹ̀ máa lọ. Ìlà yẹn lolúkàkó máa fi dá ọmọ ẹ̀wọ̀n ìjọkíjọ tó bá wára wọn. Ẹni pé àṣà àwọn bàbá náà dáa púpọ̀, ó dáa púpọ̀ o. Ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rántí àwọn nǹkan táwọn ìyá wa ń gbé sí ìdí dípò bọ́ksà tẹ̀lé nílò nísìn?
Tóbi.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ìkejì. Ẹ ti sọ tòbí yẹ̀rì, yẹ̀rì náà pẹ̀lú ìtọ́ táwọn náà ń lò ń gbà ẹ̀ lọ́hùn náà yẹn, wọ́n tún wá wọ̀ gbogbo tó kù yẹ. Ẹ tíráì o, ojú ṣíṣe ọ̀rẹ́ níjọ́sí lọ́hùn láyé ìsìn tí ẹ̀rọ bá máa jáde àpò létí ẹlòmí àdí yòlòlòlò, ẹlòmí àpò eyeshadow, àpò eyebrow, á ṣe gbogbo ẹ̀, àpáti oríṣiríṣi, ẹlòmí àwa dàbí gàrí tà. Ṣùgbọ́n ìyá wa náà ń ṣòge tìró ló máa ń lé tó bá ti rọra ṣe á ti nu àpò àdúrà àpò àwọ̀ kò jù lọ, ó ti gbò láàárọ̀ báyìí, wọ́n á ní tí ní sójú. Ó dẹ̀ ń fit wọn àbí kò fit wọn?
Ó fi tí wọn o.
Ó tún wá ń ṣiṣẹ́ mi ní pé ẹlòmíì tó bá ní bí àrùn ojú àti máa kí n ṣe wá kí n fẹlẹ́ ìkún fún wa ni àbí kí n má fi kún. Ṣẹ́rí tattoo tó ń ṣe láyé ìsìn, àṣejù. Ṣùgbọ́n ìyá wa náà ti ṣe tattoo. Ẹ ti sọ bí tó ń ṣe tattoo tí wọ́n sí àti wọ́n ṣe ń ṣe.
Apá ẹlòmíì máa porúkọ ọkọ ẹ̀, wọ́n lè porúkọ ara wọn láyé ìgbà yẹn bí nítorí pé ìyá àgbà mi, orúkọ ọkọ ẹ̀ Àyìndé.
That's right. Kọ̀sápá ẹ̀.
Kọ̀sápá ẹ̀.
Ẹ tẹ máa rántí kan tó ń ṣe lẹ́yìn ẹsẹ̀ báyìí. Ó ń beautify obìnrin gan, ó máa mú ọ fún ẹ tẹ́ bá ń lọ báyìí.
Tó máa lé wá kún sùn.
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń kún oṣù, wọ́n dẹ̀ tún ń kún. Ẹ ti rí làálì lẹ́sẹ̀ táwọn Haúsá ń kùn tá ń bọ̀, àwọn ìyá wa náà ń kùn. Beauty ni, for beauty ni. Ó dẹ̀ máa moderate, ó máa fine, you will be proud pé ah, ìyàwó mi ló ń lọ yìí. Ẹ jẹ́ ká tẹ̀sán fún wa. That's a good one. Ẹ jẹ́ ká wá lọ sí ìjìnlẹ̀. Ìjìnlẹ̀. Àwọn ọjà ilẹ̀ wa, ṣé mọ̀, ọjà máa ń wà ilẹ̀ wa. Ọjà wo lẹ rántí bí wọ́n ṣe ń lọ? Kí n tó gbàgbé, àti gbàgbé eléyìí lára òde ọ̀yà wa ni. A ò rí bèbè ṣoge mọ́ o, a ò rí bèbè ṣoge mọ́. A ò rí bèbè ṣoge mọ́ o, a ò rí bèbè ṣoge mọ́. Mo lẹ gbé bèbè lọ, a ò rí bèbè ṣoge mọ́. Tó bá fi sídìí ńgbà yẹn, tó bá ń rò lọ́ndì wọn, èèyàn máa admire ẹ̀. Ṣùgbọ́n yà ṣẹ́wó rárá, ara àṣà ni. Ṣùgbọ́n àwọn ọjà.
Ìgbà tí èmi kéré, bí a bí mi dé Èkó. Ìgbà tí mo kéré, mo mọ̀ pé irú wọn jòyè wọn nà.
Báwo ló ṣe ń lọ?
Ọjọ́ márùn-ún márùn-ún.
Ọjọ́ òyìnbó.
Wọ́n á ní wọ́n máa ná Mushin. Mushin ìlú àti ọjà mẹ́ta ni mo rántí pé ìjọ́ kejì tó bá ná Nǹkan náà máa lọ ná ìmí.
Ìkan.
Mo mọ̀ pé Mushin, Òyìnbó àti Ọjà kẹta. Ṣùgbọ́n ọjọ́ márùn-ún márùn-ún síra wọn. Àná lẹ̀dẹ̀ tún wà tó jẹ́ pé àwọn aróko yẹn á ti dé lókọ̀ọ́lá.
Wọ́n lè tajà lọ́jọ́ yẹn náà.
Wọ́n máa tajà.
Ẹlòmíì á tajà tiẹ̀, wọ́n á dẹ̀ dàárọ̀ kó máa lọ ní.
Máa lọ, wọ́n máa tajà.
Ẹni tọ́jà ò bá tán, á dúró.
Àwọn tó bá ti wá tajà fún, àwọn ló máa tún tà ní ọjọ́ ọjà.
Ọjà ọjọ́ karùn-ún karùn-ún.
Bẹ́ẹ̀.
Kí làwọn ìyá wa ṣe máa ń pe orúkọ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ ọ̀hún, ọjà ọ̀rọ̀ ọ̀hún ní ọjọ́ karùn-ún karùn-ún. Ọjà kan, àwọn ọjà kan wà ojoojúmọ́ ni o. Irú ọjà mi wà, ẹ̀ Agége ló máa jẹ́ kẹta tí. Àwọn ọjà kan wà ojoojúmọ́ ni wọ́n ń ná. Àwọn kan wà ọ̀rọ̀ ọ̀hún ọjọ́ karùn-ún karùn-ún. Àwọn kan wà ìjọ́ kẹsàn-án kẹsàn-án, wọ́n pè ní ìsán. Ah, wọ́n lọ́jà ìsán ọjọ́ kẹsàn-án. Wọ́n tún ń ná ọjà ìjọ́ 17, wọ́n á pè ní ìtàdógún. Ìtàdógún. Ẹ pé wọ́n try. Àwọn kan dẹ̀ máa yí ọjà ìpò bíi méjì.
Gbogbo ẹ̀ tán máa dé.
Níjọ́sí lọ́hùn ẹsẹ̀ náà dẹ̀ fi ń rìn àjọjà wọn. Tó bá ní wọ́n ṣàlàyé ọ̀rọ̀ kan tó sọ pé ah, ìgbà tí ọwọ́ pa, tí ẹsẹ̀ pa, kí ni ìtumọ̀ ẹ̀?
Ó jẹ́ àárín òru.
Bí aago mélòó síwájú?
Àti bí aago 12 síwájú.
Kò yà mí lẹ́nu, n kò jẹ́ pé Ilé Ifẹ̀ lẹ ti. Ẹ gbọ́dọ̀ mọ àwọn nǹkan wọ̀nyí. Kó bí akókó right, ẹ correct. Láti bí ó yá bí nǹkan bí aago 12 ọ̀ bí aago 1 títí di bí aago 3 4. Ẹ pàtẹ́wọ́ fún mi. Níjọ́sí lọ́hùn tí àwọn bàbá wa ò ní aago, àwọn tó bá náwó náà ló máa ra ní aago kan tó wà ní ṣègùn tó bá máa tẹ̀ tẹ̀. Kí ni àwọn ìyá wa fi ń mọ táìmù tó bá fẹ́ lọ sọ́jà?
Àkùkọ ni.
Ah ah, ẹ pàtẹ́wọ́ fúnra yín. That's interesting, that's interesting. Àkùkọ kan máa kọ láago 3. Wọ́n ní àkùkọ àkọ́kọ́ kọ. Ìkan máa kọ láago 4. Torí mo rántí ń gbà yẹn lọ́hùn-ún, ìyá mi tó bá fẹ́ lọ ọjà á ní, "Ìyá alágbájá, àkùkọ wo ló kọ́kọ́ ló kọ yẹn ná?" Wọ́n ní àkùkọ àkọ́kọ́ kọ ni, á padà lọ dùbúlẹ̀. Tí kejì bá kọ, wọ́n bẹ̀rẹ̀ sí múra ọjà. Tí kẹta, bí aago 5, à ń lọ Ilé Ifẹ̀. Tá bá ṣe tán, à ń lọ Ilé Ifẹ̀. Orúkọ wo lẹ mọ̀ tí wọ́n ń pè Áfíríkà tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ilẹ̀ èèyàn dúdú.
Ẹ Nàìjíríà, ẹ mọ̀ rárá. Alkebulan. Ẹni yìí, Alkebulan. Àwọn Roman àti Greek náà wá change sí Áfíríkà. Wọ́n dẹ̀ mọ reason tó fi ṣe. Alkebulan. Òun jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Áfíríkà. And Áfíríkà ti lajú gan, even ìwájú ọ̀pọ̀lọpọ̀ Europe ẹ̀hún. Egypt ló lajú jù gbogbo Egypt ọ̀nà yìí. So Alkebulan. Àwọn òrìṣà ilẹ̀ wa mélòó lẹ lè dárúkọ? Bí eégún ni wọ́n nìyẹn. Eégún.
Ọbàtálá. Ṣé ìjọba náà eégún náà?
Yes.
Ògún.
Hmm?
Ògún.
Ògún. Yes.
Bí Ọya.
Yes.
Ṣàngó.
Yes.
Ọ̀ṣun.
Yes. Ọ̀ṣun Òṣogbo. Ẹ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìdá Agẹmọ. Wọ́n ń ṣe Agẹmọ lẹ́gbàá. Wọ́n ń ṣe ní Ìjẹ̀bú. Agẹmọ wọn wá yàtọ̀ọ̀tọ̀. Alágẹmọ Ìjẹ̀bú wọ́n ń gbé nǹkan, wọ́n máa máa rìn lọ lójú títì. Wọ́n máa sọ pé àwọn obìnrin ò gbọ́dọ̀ rí. Agẹmọ tẹ̀gbá náà, obìnrin kì í rí, ṣùgbọ́n ó ní bóun ṣe ń wà tó máa lọ jó níbì kan, òun kì í káàkiri. Ìgúnnukó ẹ̀ ti dárúkọ ẹ̀, Ẹlùkú. Náà àwọn òrìṣà wa náà ní Ẹlùkú mẹdẹ́mẹdẹ́, Ẹlùkú mẹjẹmẹjẹ tí Ìkòròdú ló.
Wọ́n ti àwọn akóògùn, ẹ̀rọ akóògùn ni.
Ó wà nílé Ifẹ̀.
That's right. Akóògùn akóríṣi méjì. Ìkan ní wàrà, fún gbogbo nǹkan sójú dúdú. Ìyẹn máa dẹ́rù bàyàn. Mo sáré torí ẹ̀ ǹjọ́ kan tí kan yọ sábúlé wa báyìí. Mo kù rẹ́lẹ̀ ni. Ìkan kẹ̀ lẹ́fù lóṣù. Á kún ẹ̀fọ́ débi délẹ̀. Á kún oṣù débi délẹ̀. Jẹ́ńgbó jẹ́ńjù, ẹran eégún kan tí ń jẹ́ bẹ́ẹ̀ lábẹ́òkúta, ó ti pẹ́, ó ti lọ. Jẹ́ńgbó jẹ́ńjù. Jẹ́ńgbó, ọmọ Ẹ̀gbá tó tí ò bá mọ̀ tàbí tó bá mọ̀, á mọ̀ ohun tí mo sọ. Jẹ́ńgbó jẹ́ńjù. Eégún yẹn níbi tó ní agbára dé, ọlọ́ọ̀kọ́ ẹ̀ máa máa lọ wájú, wọn ò lè jọ rìn, òun nìkan náà ló máa máa rìn. Ọdún kẹta kẹta ló ń jáde. Tó bá dẹ̀ ti ń lọ, a gbọ́ ìtàn sọ fún wa pé obìnrin kan níjọ́ kan, ó fẹ́ fún ní sixpence sísì. Ó ní òun ẹkún kúkú tẹ̀ fún ní tọrọ ọjà yóò padà. Jẹ́ńgbó jẹ́ńjù dẹ̀ sọ pé mo rí ẹ o, mo rí ẹ o, mo rí ẹ o níbi tó wà lọ́nà. Wọ́n ní ìgbà tó débẹ̀, ó ní òun mú ẹ̀mí ẹ̀ dìbò sísì yẹn. Alágbára eégún gidi. Ọlọ́ọ̀kọ́ ẹ̀ kì í rí. Onílùú ẹ̀ kì í rí. Lábẹ́òkúta. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn òrìṣà wọ̀nyí, tó bá jẹ́ pé ẹni tó ń ṣe bá ti lọ, ọmọ ńgbà míì, àwọn ọmọ ò ní fẹ́ ṣe àti lọ ṣọ́ọ̀ṣì. Mo ti sọ òwe kan pé ẹni tí ò bá fi tiẹ̀ sílẹ̀, kó gbọ́ tẹni ẹlẹ́ni, kì í ṣe èèyàn o. Ṣé mọ̀ pé ẹ fi tiyín sílẹ̀ nísìnyí, ẹ wá gbọ́ tèmi? Tàbí bóyá ẹ ń ṣe nǹkan kan, láti pé lágbájá yìí nídìí kí n débẹ̀, kí n bá ṣe nǹkan rẹ̀, tàbí kí n bá ṣe nǹkan yẹn, tàbí kí n ràn lọ́wọ́. Ẹni ò bá fi tiẹ̀ sílẹ̀, tó ń gbọ́ tẹni ẹlẹ́ni ló máa pè léèyàn. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa. Àtẹ ẹnu oore ọ̀fẹ́ àti lu eléyìí pé ó pẹ́ jù. Ká fi àsìkò yìí sọ fún yín, ká fi rọ̀ yín pé ètò tá ń ṣe yìí, ètò tó máa kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni. Bá ṣe ń ṣe yìí náà, à ń tì sílé. Ẹlòmíì á tún béèrè lọ́wọ́ wa pé, "Ah, mo gbọ́ báyìí, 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 ṣé bẹ́ẹ̀ ni? Báwo ló ṣe jẹ́?" Gbogbo yẹn a máa ní ìdí ẹ̀. Ó dẹ̀ máa ní ìdí ìrànlọ́wọ́. Ìyẹn ni òwe pé ayé ò jẹ́ ń gbádùn, ó sàn ju ayé ò rántí mi. A máa ní ìdí sponsor. Gbogbo ọ̀nà tó káàkù bá mọ̀ kó fi ràn wá lọ́wọ́ ká lè máa fi gbé ètò yìí lárugẹ. A dúpẹ́ púpọ̀ ẹ ṣe wá. Nǹkan tí a fẹ́ fún yín, ẹ lè fi rántí bí ẹ ṣe wá lénìí. Ẹ ṣé gan-an ni o.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Ilé iṣẹ́ yín á dẹ̀ máa á máa tẹ̀síwájú.
Àmín,
Ọlọ́run á mú olùrànlọ́wọ́ wá tí ó fi di gíga.
Àmín, àmín. Ẹ ṣé gan-an ni.